Koiki Media, bringing the world to your doorstep. Níbo ni area yìí náà?
Sergeant Village.
Sergeant Village la wà yìí ní Barbados. Ẹ wo arákùnrin wa tí wọ́n dúró yìí, ọmọ ìlú Ọ̀ṣun State ni wọ́n ti wá.
Ọ̀ṣun State.
Ó dẹ̀ yà mí lẹ́nu púpọ̀ láti rí pé a rí àwọn ọmọ ìlú wa ní ibí báyìí. Ìtó wá ṣe pàtàkì ńbẹ̀ ni pé àwọn ọ̀gbẹ́ni tí wọ́n dúró yìí, medical student ni wọ́n. Ẹ̀yin náà ẹ wò bí àwọn Yorùbá wa bọ́n ṣe ní, bí Elédùmarè ṣe fún wọn ní ọgbọ́n, ìmọ̀ àti òye. Wọ́n wá ka ìwé níbí báyìí. Irú àwọn ẹni yìí, tí wọ́n bá ṣe tán, a máa nídìí wọn ní ilẹ̀ Yorùbá wa, pàápàá jùlọ Ọ̀ṣun State ni wọ́n ti wá. Ẹ̀yin náà ẹ wo investment tí wọ́n invest, owó, time wọn tí wọ́n wá ná ní ìlú òkèrè níbí báyìí. Tó bá jẹ́ ìlú wa tí a pè ní Location 9 Nàìjíríà, tó bá jẹ́ ó gbádùn ni, bọ́n ṣe ṣe tán, ó yẹ kí wọ́n máa lọlé. Ẹ jọ̀ọ́, ẹ bá wa tẹ́ bá máa tẹ́ bá fẹ́ dárúkọ yín déédéé, tẹ́ bá dẹ̀ fẹ́ dárúkọ yín, ẹ kàn sọ nípa ara yín little bit ni.
Orúkọ mi ni Abiola Azeez. So I am a medical student. Mo ń lọ sí medical school ní Barbados ní báyìí. Àbí mo ti wà níbí láti ọjọ́ ọdún 3, mo ti wà níbí fún ọdún 3. So that's as well.
Ẹ jọ̀ọ́, a nídìí yín lé o tí a bá ti gba Yorùbá.